Death by hanging. Wípé wọ́n jí adìyẹ àtẹ̀yìn adìyẹ.
Tí kò dẹ̀ sí pé bóyá wọ́n tẹ̀ sáyàn ládàá tàbí pé ẹni tẹ́ lọ jí kinní rẹ̀ wọ́n ń díẹ̀ kò sí mẹ́.
Ìyá ọmọ yẹn tó sọ pé ọmọ kan ṣo tó bí láyé lọ́run nìyẹn. Bàbá náà kì í ṣe pé ó níyàwó míì, ọmọ kan ṣo tí àwọn méjèèjì tí wọ́n bí. Mo tún wá wo ọjọ́ orí wọn. Ọmọ yìí tí wọ́n á wà ní ọgbà àhámọ́ látọdún 14 sẹ́yìn.
Ìyọ́nú Ọlọ́run, ẹ síjú àánú wò mí torí ọmọ kan ṣoṣo. Mo wá mi wá mi kógun igun tó dé. Mi ò rí o. Mo wá ọmọ mi wá ọmọ mi. Mi ò rí ẹyọ kan ṣoṣo tí mo ní dé. Mi ò ní gbẹ́kẹ̀lé mi níbi kankan bí mo ṣe ń sọ̀rọ̀ ju ọmọ yìí lọ. Ẹ dákun, ẹ síjú àánú wò.
Àgbẹ̀dìyẹ àwọn adájọ́ kú. Ẹdìyẹ eléèlò èèlò náà ń ta adìyẹ tó fi jẹ́ ẹjọ́ kú náà máa dá fún irú ẹni yẹn.
Lẹ́nu kan gbà tí adájọ́ tí ó make judgement ló bá ní kàn lọ sentence ọmọ mi ni.
Kàn lọ sentence ẹ̀ sí
Kàn lọ pa.
Sentence by to death. Wọ́n ní mo kà sentence to death by hanging.
Làwọn èèyàn bá Ní àwọn èèyàn bá ní a ó pààyàn ni.
Yorùbá ló ní orí làbá bọ àbá fò sálẹ̀, torí orí gbé ọdẹ títí ọdẹ rìn kágbó ó rẹran pa. Orí gbé àgbẹ̀, àgbẹ̀ kọbè ó padà jèrè lẹ̀. Èdùmàrè má ṣe ti aláṣetì. Bàbá àti ìyá Ṣẹ́gun Olówóòkéré sáré títí gẹ́gẹ́ bí ohun tí wọ́n sọ, tẹ́sí tó gbọ́ àlàyé àwọn lámèyítọ́ kan nínú fídíò yìí. Níbí ni wọ́n ti ṣàlàyé pé àwọn sáré lóòótọ́ sókè sódò torí kọ́mọ àwọn kó má bàa kú tàbí ṣẹ̀wọ̀n, ṣùgbọ́n láti ọdún 2010 tí wọ́n ti ráwọ́ tó lórí ọ̀rọ̀ jíjí adìyẹ àti ẹyin adìyẹ. Ṣùgbọ́n ní báyìí, gẹ́gẹ́ bá a ṣe sọ pé orí òun làbá bọ àbá fò sálẹ̀, ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun lábẹ́ gómìnà ṣetán láti tú Ṣẹ́gun Olówóòkéré sílẹ̀ kó lè máa lọlé. Ṣùgbọ́n ọ̀rọ̀ kúnnú fídíò yìí o, pẹ̀lú ojú ìwòye àwọn lámèyító àwùjọ tó ń tí ohun tó padà ṣẹlẹ̀ tí gómìnà gbé nígbésẹ̀. Ẹ farabalẹ̀ wo fídíò ọ̀hún lọ́rìn kìnìún, ká kẹ́kọ̀ọ́ ká kọ́gbọ́n látinú ẹ̀.
Bàbá ń sọ̀rọ̀, ìyá ń sọ̀rọ̀, omijé dẹ̀ ń
jábọ́ lójú wọn. Bẹ́ẹ̀ ni.
Kò sí béèyàn bá di orí ahun, onítọ̀hún aṣomi lójú.
Ó ní dádì mi, ẹ má sunkún mọ́, ó ní wọn ní pa òun tó bá ti lọ́wọ́ ń bẹ, ó lò ní kú ikú kankan, ó ní wọn ní pa òun. Ha, mo ní Ṣẹ́gun, mo ní ṣe wàá lọ pọ́ ní Ṣẹ́gun, mo ní Ṣẹ́gun, ha, ṣé wàá lọ pọ́ ní ṣébi tí ìran yìí.
Àtọlọ́pàá àti adájọ́, ó yẹ kí wọ́n máa lọ ṣe àyẹ̀wò ọpọlọ oníkálukú lọ́dọọdún.
Ọlọ́run má jẹ́ káyé mú wa.
Àmín.
Àwọn kan lè lò láti pàṣẹ bí ayé pé à kán ti rí ọmọ yẹn pé ọmọ ológo lọ́jọ́ iwájú ni. Wọ́n máa wá lo ìdájọ́ yẹn pé wọn ò ní jẹ́ kó rí ògo yẹn lò. Wọ́n á fi ṣèdájọ́ pé ńgbà tán bá ti pa kò ṣáà lè ṣe irú nǹkan yẹn.
Ìwòlé yẹn máa sọ pé sáwà la bí ọmọ yìí, alọ́mọ kan ṣoṣo tí àbí náà nìyẹn. Ó ní ah, ó ní ogun ìdílé wà fún ọmọ yìí lọ́jọ́ iwájú. Ó ní ogun yẹn dẹ̀ máa lé, ó ní yóò lágbára gan. Ó ní ṣùgbọ́n tọ́lò bá jẹ́ kí ẹ̀mẹ́ ò bá lọ. Ó dà, kí la fẹ́ ṣe? Ó bá ní kò tí ń da fẹ́ ṣe ju pé ká sàmọ́ gbàdúrà náà lọ. A dẹ̀ ń gbàdúrà. Nígbà tó di year 2010, lógun yìí ló bá wọlé lóòótọ́.
Jàǹfààní oṣù December tọdún tuntun 2025 ní Snad Estate, Ṣìmáwá, agbègbè táyé ń sọ.
Isnad Homes and Properties. Real.
Estate tó fakọyọ.
Lóṣù December tọdún tuntun 2025 yìí, ralẹ̀ sí Isnad Estate Ṣìmáwá kí o sì gba 500 blocks ìkọ́lé, 10 bags of cement, 5 tons of granite. Ohun tó dára jùlọ fọlọ́gbọ́n ènìyàn ní láti ralẹ̀ tí yóò ṣàǹfààní, tí yóò sì tún rọ̀ ọ́ lọ́rùn láti ní lára àwọn ohun èlò ìkọ́lé. Èyí ti lọ dùn jù. Ènìyàn márùn-ún tó bá kọ́kọ́ sanwó ni yóò lẹ́tọ̀ọ́ sí àǹfààní yìí o. Isnad Homes and Properties dúpẹ́ lọ́wọ́ àwọn tó ti ń ralẹ̀ lọ́wọ́ wọn. Kó lè jàǹfààní ńlá bàǹtàbàǹtà yìí. Ralẹ̀ sí Isnad Estate Ṣìmáwá, sanwó lẹ́ẹ̀kan lásìkò December tọdún tuntun 2025 yìí pẹ̀lú ₦3.5 million plọ́ọ̀tì kan. Fún àlàyé sí i, ẹ pè 08104441104 tàbí 09129859600. Lọ́dún yìí, àǹfààní ńlá rèé o, má jẹ́ kó fò ọ́ ru.
Gbogbo wa la mọ̀ wípé béèyàn bá ṣẹ̀ tàbí èèyàn ṣe ohun tó kù díẹ̀ káàtó nílẹ̀ yìí, òfin wà. Ṣùgbọ́n kí ni táwọn òfin gan sọ nípa ẹ̀ṣẹ̀ tí kálukú tó bá dá tọ́wọ́ sì bà? Èyí ni mo fi ń kí yín níbi tí ẹ ti ń wò wá jákèjádò àgbáyé. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ̀ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Kì í tún ṣèròyìn mọ́, ọ̀pọ̀ wa ló ti gbọ́, ṣùgbọ́n fáwọn tí ò tí ì gbọ́ nípa ọ̀rọ̀ ìdájọ́ kan tó wáyé sí ọmọkùnrin kan ní nǹkan bíi ọdún 14 sẹ́yìn nípínlẹ̀ Ọ̀ṣun, tí àwọn òbí ẹ̀ sì jáde sórí ètò Àǹtí Bíọ́lá Báyọ̀ níbi tí wọ́n ti sọ̀rọ̀, tí wọ́n ní adìyẹ ni wọ́n ló jí, tí wọ́n sì dájọ́ ikú fún un. Ṣùgbọ́n ní dédé àsìkò yìí, a fẹ́ lọ bá àwọn èèyàn káàkiri kẹ́ ẹ tó gbọ́ ní táwọn èèyàn sọ ojú ìwòye tiwọn lórí ọ̀rọ̀ yìí, tó fi mọ́ àwọn agbẹjọ́rò àtàwọn amòfin. Ní dédé àsìkò yìí, mo ní abiyamọ tòótọ́, ìyá wa lẹ́gbẹ̀ẹ́ mi ń bí. Mo kí yín mà, ẹ kú dédé àsìkò yìí.
Ẹ pẹ̀lẹ́ sà.
Ẹ ṣe mà, ẹ kí àwọn tó ń wò yín jákèjádò àgbáyé.
Mo kí gbogbo àwọn èèyàn wa tí wọ́n ń wò wá káàkiri àgbáyé lórí ètò Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Tọ́ ẹ bá a dárúkọ yín kí ẹ sì sọ ipò tí ẹ dì mú, torí a mọ̀ pé olóyè lẹ jẹ́.
Orúkọ mi ni olóyè arábìnrin Olúwatóyìn Ògúnròmbí.
Ipò yín tí ẹ dì mú ní ìlú?
Èmi ni Yèyé Táyéṣe.
Yèyé Táyéṣe, n tó jẹ́ àwa gan nìyẹn. Torí wọ́n ní ẹnu oníkànlá ti gbọ́ pọ̀n, mo fẹ́ kẹ́ ẹ sọ ìyẹn ni pé Yèyé Táyéṣe tó túmọ̀ sí wípé káyé lè di títún ṣe, kó lè gúnrégé.
Lè di tuntun ṣe, kó lè gúnrégé.
Ó sì máa ní nǹkan rí kẹ́ ẹ tó wà nírú ipò bẹ́ẹ̀. Ẹ ṣe. Tọ́ ìgbà tí ẹ gbọ́ nípa irú ìdájọ́ báyìí, kí ni tó wá sí yín lọ́kàn? Pé èèyàn jí adìyẹ, wọ́n dájọ́ ikú fún un.
Kàyéfì ló tiẹ̀ kọ́kọ́ jẹ́ fẹ́mi ní ìgbọ́rú ẹ̀rí pé agbẹ́dìyẹ àwọn adájọ́ kú. Adìyẹ eléèlò èèlò náà ń ta adìyẹ tó fi jẹ́ ẹjọ́ ikú náà máa dá fún irú ẹni yẹn, fún ẹni tó jí ẹdìyẹ yẹn gbé. A sọ pé nǹkan tó ṣe ó dára, ṣùgbọ́n kì í ṣe wípé bíi ká wá gbé ìdájọ́ ikú ká gbé sílẹ̀, ká gbé fún yàn pé ìdájọ́ ikú ni ó tọ́ sí ẹni tó gbẹ́dìyẹ. Kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá rárá rárá.
Ó dà, kẹ́ bá wà ní irú ipò agbára kan láti lè fi mú àwọn àtúnṣe bá nǹkan kankan, irú ìdájọ́ wo lẹ rò pé ó tọ́ sí ẹni tó bá gbádìyẹ ńgbà náà?
Tó ṣẹlẹ̀ ni wípé tí agbára bá wà fún un láti lè ṣèdájọ́ lórí nǹkan bẹ́ẹ̀ yẹn, àkọ́kọ́ ni wípé irú ọmọ tó ṣẹ̀ṣẹ̀ yẹn, wọ́n ní láti wọ́n ti lọ sí court, wọ́n ti jọ sọ̀rọ̀, wọ́n máa bá a wí ni.
Irú ìbáwí wo?
Ìbáwí tó máa bá a wí, number one, wọ́n lè mọ iye owó tẹ́dìyẹ yẹn jẹ́, kí wọ́n ní kí wọ́n san owó adìyẹ yẹn. Lẹ́yìn tán bá san owó adìyẹ yẹn tán, kán wá dá a dọ̀bálẹ̀, kí wọ́n nà án dáadáa bíi kúkú bíi yíyè láti lè correct pé ìjọ́ míì o, èèyàn ò gbọ́dọ̀ lọ mú nǹkan ní nǹkan ibẹ̀ yẹn. Ṣùgbọ́n tán máa wá ṣèdájọ́ tán ní kán kú, ọ̀pọ̀lọpọ̀ làwọn èèyàn tán jalè tó jẹ́ wípé kò ṣeé gbọ́ sétí, tí ò ṣeé gbọ́ sétí. Fún àpẹẹrẹ, Ẹ wo irú àwọn tí wọ́n ń kówó wa jẹ nílùú yìí, owó tó yẹ kí wọ́n fi ṣe nǹkan fún gbogbo ìlú lápapọ̀, táwọn kan dẹ̀ wà wọ́n ń kó. Oríṣiríṣiríṣi àpẹẹrẹ ló pọ̀.
A sì tí gbọ́ pọ́n dájọ́ ikú fún wọn.
A dẹ̀ tí gbọ́ pé wọ́n dájọ́ ikú fún wọn. Ìmíì tán bá gbé lọ kóòtù, wọn kàn máa sọ̀rọ̀ yẹn rábaràba ni mọ́ bí ọ̀rọ̀ gbà. Àtorí ní ẹdìyẹ tó tóbi jù téèyàn lè rà nísìnyí ní 25,000. Táwọn òbí ọmọ yẹn ò ní lè san 25,000, kán dẹ̀ dá sẹ̀ríà fún kán nà fún wọn, kì í ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Irú ẹjọ́ òkú yẹn ti pọ̀ jù.
Ọ̀dà ẹ, àmọ̀ràn wa lè gba ipò àwọn tó ń yàn pé ní orílẹ̀-èdè kọ̀ọ̀kan máa ń ní àwọn aṣòfin láti lè fi tún àwọn àtúnṣe kan. Àmọ̀ràn wo lẹ lè gbà wọ́n lórí eléyìí? Kí ni ọ̀nà tí ẹ rò pé wọ́n fi lè tún mú ìlànà tuntun bá ọ̀nà ìlànà ìṣèdájọ́ nílẹ̀ yìí?
Nǹkan tí èmi lè sọ nípa yẹn ni wípé àwọn tó ń dájọ́ yẹn, mi kàn mọ̀ bóyá jọ́ọ̀jì ló já.
Adájọ́ ló máa ń dájọ́, ìyẹn judge.
Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé ẹjọ́ yẹn ó pín sí ọ̀nà méjì. Lákọ̀ọ́kọ́, ìdájọ́ yẹn ó lè jẹ́ pé àwọn kan lò ó. Ọlọ́run má jẹ́ káyé mú wa.
Àmín.
Àwọn kan lè lò láti pàṣẹ bí ayé pé à kán ti rí ọmọ yẹn pé ọmọ ológo lọ́jọ́ iwájú ni. Wọ́n máa wá lo ìdájọ́ yẹn pé wọn ò ní jẹ́ kó rí ògo yẹn lò. Wọ́n á fi ṣèdájọ́ pé ńgbà tán bá ti pa á, kò ṣáà lè ṣe irú nǹkan yẹn. Nọ́mbà 2 ni wípé èmi gba àwọn aṣòfin níyànjú ni pé kán ká ṣọ́ra láti máa ṣèdájọ́.
Ìyẹn àwọn adájọ́.
Ìyẹn adájọ́, ká ṣọ́ra láti máa ṣèdájọ́. Torí ẹjọ́ míì wà tẹ́lòmíì máa dá tó máa rí èrè ẹ̀ ní dáradára. Ẹlòmíì máa dájọ́ míì tó jẹ́ pé ó máa rí èrè ẹ̀ ní ìdàkejì. Nítòótọ́, tá a bá wò ó nínú Bíbélì wa, ó wà nínú òfin 10 tọ́lọ́run sọ pé a kò gbọdọ̀ ṣe. Inú ẹ̀ ni a kò gbọdọ̀ jalè. But gẹ́gẹ́ bí ọmọdé, àwọn àgbà wọn á sọ, wọn á ní àgbà wa búra béwé ò ṣe ọ́ rí.
Béwé ò ṣe ọ́ rí.
Torí àwọn ọmọdé bá ṣe ń dàgbà lòye ṣe máa máa yé wọn. Nígbà yẹn, ó lè jẹ́ pé kò kà sí nǹkan tó ṣe bàbàrà tàbí bákan tó jẹ́ nǹkan gbòógì kan ni. Ṣùgbọ́n bó wọ́n bá ṣe ń dàgbà, òye á máa yé wọn pé nǹkan yìí tán ni a máa ṣe, a gbọ́dọ̀ ṣe. Inú ilé wa, a náwọn ọmọ wa náà tó jẹ́ pé wọ́n máa jí wa lówó, wọ́n máa jí wa, ẹlòmíì máa gbé oúnjẹ kalẹ̀, bóyá ọbẹ̀ máa là mẹ́ran nú ẹ̀. Ṣé ká wá torí ẹ̀ ká ní
Ká dú lọ́rùn.
Ká ní ká pa á? Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ìdájọ́ tán ṣe yẹn ó ti pọ̀ jù, ó pọ̀ jù.
Ó dáa, ọ̀rọ̀ wo lẹ lè sọ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ìtùnú fáwọn tí wọ́n jẹ́ òbí ọmọ yẹn, bàbá àtìyá ẹ̀?
Ti pa ni.
Wọn ò tí ì sọ pé wọ́n ti pa, ṣùgbọ́n ìdájọ́ ni wọ́n sọ. Wọ́n ní wọ́n ṣèdájọ́ ikú fún un.
Ní àkọ́kọ́, èmi gba àwọn onídàájọ́ yẹn, mo gbà wọ́n lámọ̀ràn, tó bá ṣeé ṣe kán rìfàsẹ̀, kán rìfàsì ìdájọ́ yẹn, kán wo ìkúnlẹ̀ abiyamọ. Àbí kí ni etí wo la ti ń gbọ́ pé ọmọ èèyàn mẹ́dìyẹ níṣojú ìyá ẹ̀ àti bàbá ẹ̀, wọ́n dẹ̀ ń pa á? Ìyẹn bẹ́ẹ̀. Ìkejì tó tún dàbí ẹ̀ ni wípé àwọn òbí ọmọ yẹn, èmi gbàdúrà fún wọn ni pé Ọlọ́run á bá wọn tún ọmọ yẹn ṣe.
Àmín.
Àwọn náà dẹ̀ nílò láti gba àdúrà gidigidi, nítorí pé Bíbélì náà sọ fún wa, wọ́n ní a ó bẹ̀ṣẹ̀ bàbá wò lára ọmọ. Ó lè jẹ́ àwọn òbí yẹn wọ́n ti ní ẹ̀ṣẹ̀ kan tí ìdájọ́ wá fẹ́ ṣẹlẹ̀ lórí ọmọ.
Òun ni ṣe bẹ̀ kí wọ́n gbàdúrà gbogbo ègún tó bá wà lórí wọn tó lè máa jẹ́ ìrandíran ègún, kí wọ́n gbàdúrà kọ́lọ́run bá wọn fi ẹ̀jẹ̀ Jésù kó fi parẹ́.
Àmín.
Ọlọ́run á kó dẹ̀ rọ̀ wọ́n lójú, kó dúró tì wọ́n, kó ṣàánú fún wọn. Tí wọ́n.
Tọ́ ẹ ṣeun. Tí n bá gbọ́ àlàyé yín níbi ọwọ́ òpin yẹn, ní tẹ̀ ń sọ ni wípé irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn kì í ṣojú lásán.
Ìṣojú lásán. Ká gbẹ́dìyẹ, ká dájọ́ ikú. Ó lè jẹ́ ègún tàbí ìpadàbọ̀ ẹ̀ṣẹ̀. Ìpadàbọ̀ ẹ̀ṣẹ̀, justification, ìdáláre. Òun ni wọ́n lè ti ní ẹ̀bi kan wọ́n ti jẹ, kó jẹ́ ìdáláre ẹ̀bi Lórí ọmọ.
lórí ọmọ. Tọ́ ó dáa, ẹ ṣeun. Ẹ fún àwọn èwe ní àwọn ọ̀dọ́ tó ń dàgbà bọ̀ báyìí, ẹ fún wọn lọ́rọ̀ àmọ̀ràn ká máa fi ṣe lọ.
Ọ̀rọ̀ àmọ̀ràn mi sí àwọn èwe àti àwọn ọ̀dọ́ tó ń dàgbà bọ̀ nísìnyí ni wípé wọ́n kọ́kọ́ gba Ọlọ́run sínú ayé wọn, kán gba Jésù gẹ́gẹ́ bí olùgbàlà wọn, kán jẹ́wọ́ gbogbo ẹ̀ṣẹ̀ wọn ìrékọjá, kí wọ́n dẹ̀ wá mọ̀ wípé nínú àwọn òfin tán ní kí wọ́n ṣe, gbogbo òfin mẹ́wẹ̀ẹ̀wá tí Ọlọ́run ní a gbọ́dọ̀ ṣe, kí wọ́n pa á mọ́, kán lè wúlò fún ọjọ́ iwájú wọn, káwọn náà lè dèèyàn pàtàkì. Nígbà tán bá ti pa gbogbo òfin yẹn mọ́, ẹ rí i wípé ìgbésí ayé wọn ó máa dára. Àwọn èèyàn èwe, àwọn ọ̀dọ́ yẹn, kí wọ́n máa hu ìwàkiwà, kán má jalè, kán má fi ojú wọn ojú kòkòrò tán bá ti lè mú kúrò ní ìgbésí ayé wọn, nǹkan tí kì í ṣe tiwọn kán má débẹ̀, kán má mú. Tán bá ti lè ṣe àwọn nǹkan yẹn, Ọlọ́run á máa wà pẹ̀lú wọn. Kán dẹ̀ kún fún àdúrà. Àdúrà ṣe pàtàkì. Wọ́n gbọ́dọ̀ máa gbàdúrà ní gbogbo ìgbà, kán máa gbàdúrà, kán máa béèrè ìṣiṣẹ́ ìtọ́ni Ọlọ́run nínú ayé wọn.
Ó dáa, ẹ ṣeun mà, ẹ ṣeun. Ẹ dárúkọ yín lẹ́ẹ̀kan sí màmá wa olóyè Táyéṣe.
Èmi ni arábìnrin olóyè Ògúnròǹbí Olúwatóyìn Táyéṣe, gbogbo ìlú Lábàìwá Ìtòkò
tuntun. Tọ́ ẹ ṣeun, ẹ ṣeun. Tọ́ Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ. N tó jẹ́ kí n fẹ́ láti fi ọ̀rọ̀ yìí wá yín lẹ́nu wò ni wípé ẹ ti fìgbà kan rí ṣiṣẹ́ gẹ́gẹ́ bí ọlọ́pàá, ìyẹn agbófinró ní ilẹ̀ yìí, tó sì jẹ́ pé tá a bá ń sọ̀rọ̀ nípa òfin, ẹ gbọ́dọ̀ mọ díẹ̀ ńbẹ̀ bí ò bá tiẹ̀ jẹ́ gbogbo ẹ̀.
agbófinró, ní Orílẹ̀-èdè yìí.
Ẹ bẹ́ẹ̀ ni, lórílẹ̀-èdè ó náà ní nílẹ̀ yìí, lórílẹ̀-èdè yìí.
Lórílẹ̀-èdè yìí.
Tá a bá sọ pé nílẹ̀ yìí náà,
nílẹ̀ yìí à ń sọ pé ní agbègbè yìí.
Rárá, kò rí bẹ́ẹ̀.
Ṣé ká jọ máa fa Yorùbá?
Mo fẹ́ ṣàlàyé. Kò rí bẹ́ẹ̀. Tá a bá sọ pé nílẹ̀ yìí àti lórílẹ̀-èdè yìí, a kàn ń pe bí gan lórílẹ̀-èdè yìí ni èdè ta ní pọ̀, bá a ṣe ní Yorùbá làláwùsá.
Èmi náà mo máa gí rẹ̀.
Tá a bá sọ pé nílẹ̀ yìí ṣáájá Yorùbá, ó ti yé gbogbo àwọn tó wà jákèjádò àgbáyé.
àjà Yorùbá,
Tó Ayábẹ́lẹ̀ Òbíáré kì í tún ṣèròyìn mọ́, ó ti lọ káàkiri, gbogbo èèyàn ló ti gbọ́ nípa ọmọ tí wọ́n ló jí adìyẹ àti iṣẹ́ ẹyin, tí wọ́n sì ní ọ̀rọ̀ dọ̀rọ̀ ilé ẹjọ́, wọ́n dájọ́ kú fún un. Ṣùgbọ́n ṣáájú ìgbà náà, ó ní àwọn nǹkan tó ti ṣẹlẹ̀. Lára ìpele àkọ́kọ́ ni pé wọ́n lọ́mọ yẹn gan dúró tán, wọ́n láwọn kan ní kó tiẹ̀ mọ́ sá lọ, ó lóun sọ pé òun ò sá o, nígbà ńgbà tóun ò jalè, pé wọ́n ṣe máa òun ṣe máa wá sá títí tí ọlọ́pàá fi dé, tí ọlọ́pàá sì gbé ọmọ náà. Nígbà ìgbẹ̀yìn wọ́n ní àwọn òbí tiẹ̀ ti ń fi owó bẹ DPO wípé kán tiẹ̀ gba pé ní kán mú ₦30,000 wá, wọ́n ti ẹ gba 20,000 lọ́wọ́ ẹ tí a bá tú ọmọ ilẹ̀. DPO ní rárá. Ọ̀dà ìgbà tó sì ṣe, wọ́n ní wọ́n lọ bẹ̀rẹ̀ sí rìnrìn àjò pé kọ́mọ yẹn lè jáde. Nínú ìrìn àjò tí wọ́n tún rìn pé kó jáde, ìgbẹ̀yìngbẹ̀yìn wọ́n ní ẹnìkan tó pè láti ibì kan tí wọ́n mọ̀, ó pe DPO, DPO bá tó fárígá pé sẹ́ẹ̀ láìgbà tó bá fi dọjọ́ kejì gba wọn ti là mọ́ ilé ẹjọ́ pápápá gbà wọn. Pẹ̀lú gbogbo bí ọ̀rọ̀ yẹn ṣe lọ, ẹ jẹ́ mú láti apá ibi tó ti kọ́kọ́ kàn yín, ibi tẹ́ ẹ ti ní ìrírí dáadáa. Ṣé ọlọ́pàá máa gba béèlì ni?
Tó ẹ ṣé, nítorí ìbéèrè yìí ó jẹ́ ìbéèrè tí kò sí Iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ kan tá a lọ, tó bá ti kan ọ̀rọ̀ ọlọ́pàá dé, lórí ọ̀rọ̀ béèlì náà ni wọ́n máa ń sábà gbé ìbéèrè wá pé ṣé lóòótọ́ ni ọ̀fẹ́ ni onídùúró fún èèyàn ní ọgbà ọlọ́pàá. Tí n bá wo nǹkan tí a máa tí òfin là lẹ̀, ọ̀fẹ́ ni béèlì.
Ọ̀fẹ́ ni.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀fẹ́ ni.
Ẹnìkankan kò lẹ́tọ̀ọ́ láti gba owó fún àti onídùúró fún ẹni tí a fura sí ní ọgbà ọlọ́pàá.
Ṣùgbọ́n gbà tẹ́yìn Ṣùgbọ́n gbà tẹ́yìn ṣiṣẹ́ ọlọ́pàá, ẹ gbà rí.
Nígbà tí Èmi, àwọn ọ̀rọ̀ yín tẹ máa ń béèrè bí gbogbo ẹ̀yin oníròyìn bẹ́ẹ̀ ṣe máa ń béèrè nìyẹn nígbà tó ọ̀rọ̀ bá kànrọ̀ láàrin èmi àti yín. Èmi ní tèmi, nígbà tí mo wà nínú iṣẹ́ agbófinró ní ẹ̀ka tí a ti máa ń ṣe ìwádìí tá à ń pè ní DCB ni mo ṣiṣẹ́ púpọ̀ jù. Iṣẹ́ mi ń bẹ̀ kò ń dẹ̀ ṣe wípé a fẹ́ gba onídùúró afurasí kí n wá sọ pé ẹ lọ mú owó kan wá, nítorí ọ̀gá wà tèmi náà gbọ́dọ̀ jábọ̀ fún, ìyẹn ní DCO. DCO yẹn ni èmi máa lọ bá pé mo ti ṣèwádìí báyìí báyìí, mo ṣèwádìí báyìí báyìí o, ó yá lọ. Òun ló máa minute pé kí n lọ fi ẹni, kí n lọ fill, kí àwọn people yẹn kán fill bail bond. Tán bá dẹ̀ ti fill ẹ̀, tọ́gà bá ti fọwọ́ sí i, nítorí kò sí iye ibì kan bẹ́ẹ̀ pé iye báyìí ni wọ́n gbọ́dọ̀ san. Tọ́gà bá dẹ̀ ti fọwọ́ sí i, ta ni mí kí wọ́n á béèrè pé ẹ lọ mówó wá? Ìdí nìyẹn tó fi jẹ́ pé tí ọ̀pọ̀lọpọ̀ bá ń sọ yí pé wọ́n gbowó ní pé wọ́n fẹ́ bail èèyàn, ọ̀nà wà tí ẹ lè gbà fi ẹjọ́ irúfẹ́ ẹni bẹ́ẹ̀ sùn. Tó bá gbowó, ẹ lè kọ̀, ẹ kọ̀ pé ẹ̀yin ò lówó tẹ́ fẹ́ san. Ibi tẹ́ ẹ lè lọ́wọ́
Tó ń ṣẹlẹ̀ ibi tẹ́ ẹ lè ṣe wà.
ẹ lọ tí wọ́n bá béèrè irú ẹ̀ ní àwọn ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá kéréje kéréje. Ẹ lọ sí olú iléeṣẹ́ ọlọ́pàá tó bá wà ní ìpínlẹ̀ yẹn, ẹ lọ síbẹ̀. Àwọn kan wà ńbẹ̀ tí à ń pè wọ́n ní provost. Àwọn yẹn, àwọn ni wọ́n máa ń dá sẹ̀ríà fún ọlọ́pàá tó bá ṣẹ̀. Láti bẹ̀, tó o bá lọ report, wọ́n á refer ẹ sí ibì kan tó jẹ́ pé àwọn ni wọ́n ń ṣe ìwádìí nípa ọlọ́pàá tí ó bá ń fẹ́ gbà kọ́bẹ́. Wọ́n á mark owó fún ẹ, wọ́n á kó o lé ẹ lọ́wọ́ pé ó yá, kó o lọ kó owó yẹn fún ẹni tó béèrè owó lọ́wọ́ ẹ. Tó bá dẹ̀ ti mark owó yẹn, tó bá lè tẹ́wọ́ gbà á, ó rúgbìn oyin.
Ó rúgbìn oyin.
Bẹ́ẹ̀ ni. So, ìdí nìyẹn tó fi jẹ́ pé nígbà tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn bá ń sọ pé wọ́n ní káwọn lọ mú wá nítorí pé àwọn fẹ́ ṣe onídùúró fún afurasí èèyàn àwọn, nígbà tẹ́ bá mọ ibi tó yẹ kẹ́ ẹ gbà, kò sí ọlọ́pàá kan tó ní ẹ̀tọ́ tó máa béèrè irú owó bẹ́ẹ̀ lọ́wọ́ yín.
Ọ̀dà ìyẹn gbọ́ tìta òjókòó, ẹ já lọ sínú ọ̀rọ̀ ìdájọ́. Ìdájọ́ ilé ẹjọ́, wọ́n ní èèyàn jáde àtẹ̀yìn, wọ́n ní ẹ̀wọ̀n, wọ́n ti ẹ̀ sọ pé ẹ̀wọ̀n gan, ikú ni wọ́n ní kán lọ yẹgi fún. Àwọn òbí ẹ̀ wá ké gbàjarè báyìí nínú Bíọ́lá Báyọ̀. Nígbà tí ọ̀rọ̀ yìí délẹ̀ tẹ́ ẹ gbọ́, kí ló wà sí yín lọ́kàn?
Ṣe rí nígbà tí mo wo fọ́nrán yẹn látòkè délẹ̀, ibì kan ṣo tí mi ò ti lè fẹ́ lè sọ̀rọ̀ púpọ̀ jù ní pé àwọn òbí ọmọ yẹn nígbà táwọn wà ní orí òkè kan táwọn lọ gbàdúrà, wọ́n níbẹ̀ ni wòlíì kan táwọn bóyá Ìlọrin àbí ibì kan, wọ́n ní wòlíì yẹn ti wá. Wọ́n ló kàn déédéé pé àwọn pé wípé ọmọ sẹ́yìn ni òbí ọmọ yìí, pé àwọn náà ní pé pé ogun ìdílé kan rè níwájú ẹ̀ yìí o, wípé ogun náà le débi wípé tí ò bá mẹ́mìí ẹ̀ lọ ṣá o, tó bá ti lè survive ẹ̀ tí ò mẹ́mìí ẹ̀ lọ o, yóò dèèyàn pàtàkì láwùjọ. Wọ́n ní wọ́n sọ bẹ́ẹ̀ fún àwọn níjọ́ náà lọ́hùn. Ọdún kejì lẹ́yìn ẹ̀ náà lọ̀rọ̀ wá ṣẹlẹ̀. Ìdí nìyẹn tó fi jẹ́ pé tá a bá wo bí ọ̀rọ̀ yẹn ṣe lọ, àwọn ẹ̀bi tá a bá fẹ́ máa gbé fún àwọn tí wọ́n ṣe okùnfà Bí ọ̀rọ̀ yìí ṣe débi tí ọmọ yẹn dé, ẹbí yẹn á fẹ́ di nǹkan tí a máa ṣẹnu kọ́kọ́rọ́ nítorí àgbọ̀n tọ́lọ́run. Àgbọ̀n tọ́lọ́run. Àmọ́ jù bẹ́ẹ̀ náà lọ, àfi ká gbẹ́bí o fún àwọn tó yé ẹ̀bí bá wà lọ́wọ́ wọn nínú ọ̀rọ̀ yìí.
Àwọn wo wá lẹ̀bi wà lọ́wọ́ wọn nínú ọ̀rọ̀ yìí?
Ẹ ṣé. Nígbà tí mo bẹ̀rẹ̀ sí wo fọ́nrán yẹn, olóòtú, mo ṣomi lójú, mi gbọ́dọ̀ purọ́. Ó dé àárín kan, èmi gan ò lè pa á mọ́ra mọ́, omi ń bọ́ ní ojú mi. Kí ni nǹkan tó fà á? Kò ju wípé nígbà tí ìyá ọmọ yẹn tó sọ pé ọmọ kan ṣo tóun bí láyé lọ́run nìyẹn, bàbá náà kì í ṣe pé ó níyàwó míì, ọmọ kan ṣo tí àwọn méjèèjì tí wọ́n bí. Mo tún wá wo ọjọ́ orí wọn, ọmọ yìí ti tún wá wà ní ọgbà àhámọ́ látọdún 14 sẹ́yìn. Wọ́n á tún ní ọmọ yìí tún wá kàwé, ó tún ṣe medicine nínú ọgbà àtúnṣe níbẹ̀ ló ti tún wá gboyè. Kódà níjọ́ tí wọ́n ṣe graduation, wọ́n láwọn ò lè lọ nítorí kò sówó lọ́wọ́ àwọn. Ìyá yìí sọ̀rọ̀ débi wípé kò sí nǹkan tójú òun ò rí tán ní ìgbà ìrìn àjò tóun ń rìn láti rí pé kí ọmọ òun lè jáde abiyamọ. Òpó ọ̀rọ̀ ọmọ, bàbá ń sọ̀rọ̀, ìyá ń sọ̀rọ̀, omijé dẹ̀ ń
jábọ́ lójú wọn. Bẹ́ẹ̀ ni.
Kò sí béèyàn bá jorí ahun, onítọ̀hún aṣomi lójú tó bá ń gbọ́. Ìdí nìyẹn tó fi jẹ́ pé ẹ má tiẹ̀ jẹ́ ká lọ lórí ìran tí wòlíì rí, ẹ jẹ́ ká wá padà sí, nítorí ọ̀pọ̀lọpọ̀ ló wà bẹ́ẹ̀ tó ń jìyà àìmọ̀dí o lórí irú ọ̀rọ̀ yìí o. Ẹ wá wò láti bẹ̀rẹ̀, ọmọ yìí dúró tán pé òun ò ṣàfọlọ́pàá.
Bẹ́ẹ̀ ni wọ́n sọ bẹ́ẹ̀. Wọ́n ní
Torí tó bá jẹ́ nǹkan tó ṣe ni, á tiẹ̀ sì máa wò pé kóun tiẹ̀ fẹsẹ̀, kóun fẹsẹ̀ fẹ́ o. Nígbà tí àǹfààní àti sálọ tó ti wà, ó dúró tán. Wọ́n tún wá mú dé ọgbà ọlọ́pàá lérò pé nígbà tó wọn ò kúkú ṣe, tọlọ́pàá bá ṣe ìwádìí wọn, wọ́n á sáà sọ pé kóun máa lọ. Ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ o, nítorí kí nǹkan tí Ọlọ́run ti sọ pé yóò wáyé kó lè wáyé. Bẹ́ẹ̀ àwa ní wò yẹn, ẹ jẹ́ ká wo àléébù tó wà ńbẹ̀, kùdìẹ̀kudiẹ tó wà ńbẹ̀ nínú ètò ìdájọ́ wa. Tó yẹ àìmọye àwọn mìíràn tá a ti gbọ́ bẹ́ẹ̀ náà o, tí kì í ṣe pé bóyá wòlíì kan rí ìran àrítẹ́lẹ̀ fún yín pé bákanbàkan o, tó jẹ́ ìyà àfojúrí ló lọ jẹ o.
Agbọ́kan l'Abẹ́òkúta pé ẹni yẹn jí ewédú, wọ́n sì rán lọ sí ẹ̀wọ̀n gbére.
Ewédú, Ẹ̀wọ̀n gbére, èyí náà wòran. Ìdí nìyẹn tó jẹ́ pé mo fẹ́ á mú láti ìgbà táwọn ọlọ́pàá mú. Wọ́n ní lọ́dọ̀ DPO, gíwá adarí iléeṣẹ́ ọlọ́pàá tó wà ní ẹkùn yẹn. Wọ́n ní DPO sọ fún àwọn pé káwọn lọ mú ₦30,000 wá táwọn ò bá fẹ́ kọ́mọ àwọn lọ ẹ̀wọ̀n. Bàbá ní òun á gbé sọ́mọ òun nìkan ni. Ẹ wo 2010, ₦30,000, wọ́n láwọn rally round, àwọn rí 20, àwọn kó lọ. Gbà wọn kó lọ ló ní ilá àní 30,000 yìí gbọ́dọ̀ pé ni. Kò dẹ̀ sí nǹkan táwọn tún fẹ́ ṣe mọ́. Àwọn wá wò wípé àìsàn àlẹ́ ní mọ̀sán ká mú kíkan. Àwọn náà lè yan táwọn tẹ̀lé tọ̀lọ̀. Ibẹ̀ làwọn ti tọ ẹnìkan tó dà pé ó fẹ́ súnmọ́ gómìnà ìgbà náà, Arẹ́gbẹ́ṣọlá. Wọ́n lè ní ẹ làwọn wá ló wá pe DPO. Wọ́n ní ibi tí iná ti tún, tí wọ́n ti tún bí pẹtiró sí iná nìyẹn o. Ní DPO bá ní ẹ̀hẹ́n, a jẹ́ pé ẹ̀yin mọ̀ yàn, kò sí wàhálà o. Wọ́n ní nígbà tí ọlọ́pàá ń ṣe ìwádìí tí wọ́n ń lọ sílé àwọn méjèèje tí wọ́n kó yẹn, tí wọ́n ní wọ́n jí ẹdìyẹ àtẹyin. Wọ́n ní àgbẹ̀ làwọn, ẹni wọ́n bá bá dà nílé ẹ̀ wọ́n ń gbé, wọ́n ń kó. Wọ́n ní bàbá kan nù wọn ọdẹ ni, ní máa ń ṣe ọdẹ, ìbọn pòpò ó wà nínú ilé ẹ̀, wọ́n gbé. Gbogbo eléyìí ni DPO ṣàjọ ló kó jọ, ló bá kó wọn lọ ilé ẹjọ́. Wọ́n tún dé ilé ẹjọ́, wọ́n ní lọ́ọ̀yà ọlọ́pàá tó jẹ́ bíi IPO, wọ́n ní ó gbọ́dọ̀ di ẹni tí wọ́n máa pè.
Ó ní agbèfọ́ba.
Tó máa pè sí ilé ẹjọ́. Wọ́n ló sọ pé ọmọ Ṣẹ́gun yìí kò sí ń bẹ̀ o. Pẹ̀lú bó ṣe sọ pé kò sí ń bẹ̀ tó náà, wọ́n ní ẹjọ́ ti ń lọ bí ọdún bẹ́ẹ̀ ọdún kejì nígbà náà kó tó di pé wọ́n dá a yẹn o. Nítorí ọmọ yẹn bóyá ọmọ bíi 17 years kan ni wọ́n sì pè nígbà yẹn. Ó ṣẹ̀ṣẹ̀ ń admission sí higher institution náà ni wọ́n wá ń gbà yẹn. Ó ti ṣe ìdánwò oníwèé 10 tó dẹ̀ ṣe dáadáa.
Oníwèé 10, bẹ́ẹ̀ ni.
Èmi ti ń tòótọ́, wọ́n ní wọ́n gbá, wọ́n bá dá ẹjọ́ làdájọ́ bá ńgbà wọ́n níjọ́ adájọ́ tẹ̀ máa dájọ́, wọ́n náwọn mọ̀ pé ẹjọ́ kú ní òdà. Àwọn méjì ni wọ́n kù nínú àwọn méje, wọ́n ti dá àwọn tó kù sílẹ̀. Kódà nínú àwọn méjì tó wà ńbẹ̀ gan sef, ẹnìkan bóyá ìyẹn gangan ó wà directly involved nínú nǹkan yẹn náà ló fi kú òun, àti tàbí kó jẹ́ ẹni tí bàbá ẹ̀ tí wọ́n bá bọ́ ń lé bàbá ẹ̀ náà ni ìyẹn. Ó tán o. Nígbà adájọ́ dẹ̀ máa pe judgement, wọ́n bá ní òun, "I hereby sentence to death by hanging." Àrí ṣé mọ̀ pé àkọ́kọ́ dàbí àlá. Bàbá ní ojú òun kọ́kọ́ ń pòyì, òun rò pé bóyá ibòmíì lòun wà, òun mọ̀ pé inú kóòtù lòun sì wà. Àbẹ́rẹ́ nǹkan wẹ́rẹ́ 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 àlàbọ̀rùn ó dẹ̀ wò ó. Bóyá adájọ́ ń pidán ni o, bóyá ó kàn fi dápàrá ni o, àṣé ìṣe àpárá. Ọmọ náà wá wà ń bẹ̀ láti gbà náà títí títí di àkókò yìí. Nínú òfin ilẹ̀ wa, ẹjọ́ kọ̀ọ̀kan ló ti ní gbèdéke ibi tí àṣòṣùwọ̀n bí tí ẹ lè fi ìjìyà bẹ́ẹ̀, ẹ̀sùn pé lágbájá ṣe nǹkan báyìí, ìjìyà ẹ̀ minimum and maximum ẹ̀ ó ti wà ń bẹ̀.
Àti òṣùwọ̀n fún ìjìyà rẹ̀.
Èmi ò rí níbi tó ti sọ pé ó lè pé ó ja ó lọ jí ẹdìyẹ nínú òfin wa tó sọ pé àfi kẹ́ ẹ yẹgi fún ẹni tọ̀hún. Èmi ò gbọ́ o, èmi ò gbọ́ o, èmi ò gbọ́ o rárá rárá àtọ́ o rí o. Ìyẹn bẹ́ẹ̀. Níbi gbogbo ìwádìí tí wọ́n wá ṣe náà, adájọ́ ṣèwádìí, I mean, àwọn ọlọ́pàá ṣèwádìí, IPO tún lọ jẹ́rìí ní kóòtù pẹ̀lú ẹ̀ náà, ẹ̀rí ẹ̀yẹn ẹ̀rí nǹkan kan ṣe lórí ẹ̀. Ìdí nìyẹn tó fi jẹ́ pé ètò ìdájọ́ wa lórílẹ̀‐èdè yìí, ó yẹ kí a ṣe àmójútó sí dáadáa. Àwọn adájọ́, nítorí mímọ̀ pé adájọ́ yẹn ní àkókò yẹn, ó ṣeé ṣe bóyá inú ń bí i lọ́wọ́. Ó dẹ̀ ṣeé ṣe because èmi á sọ eléyìí lójú gbogbo àgbáńlá ayé ni, ẹ̀yìn àtọlọ́pàá àti adájọ́, ó yẹ kí wọ́n máa lọ ṣe àyẹ̀wò ọpọlọ oníkálukú lọ́dọọdún. Bẹ́ẹ̀ ni.
Kán lọ máa ṣàyẹ̀wò ọpọlọ.
Bẹ́ẹ̀ ni, ó yẹ kí wọ́n máa lọ ṣe àyẹ̀wò ọpọlọ kálukú lọ́dọọdún.
Pé bí àga ti rọ́ǹgì níbì kan.
Ẹlòmíì wà tó jẹ́ pé nínú ilé ẹ̀ ó ń rí wàhálà. Ìyàwó lè máa gbé wàhálà bẹ́lòmíì, ọkọ lè máa gbé wàhálà bẹ́lòmíì, ọmọ lè máa gbé wàhálà bẹ́lòmíì, tó ti máa wà depressed. Ẹ rò pé èèyàn gidi ni, pọ́pọlọ yẹn sì wà ńbẹ̀, ọpọlọ ò dẹ̀ sí ńbẹ̀ mọ́, nǹkan míì ti ń ṣe bẹ́ẹ̀ tí ipò tó wà kò ní jẹ́ ká mọ̀ pé nǹkan ti wà nínú ọpọlọ ẹ̀.
Pé wàhálà ti wọlé.
Èèyàn onímọ̀ nígbà tí kò tí ì já ta wèrè aláṣọ, wèrè tó wà lórí ipò ẹ̀, gbogbo orú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ìdí nìyẹn tó fi jẹ́ pé a ní ẹ̀tọ́ láti wí pé lórílẹ̀‐èdè wa ìṣe ká máa lọ yẹ ọpọlọ kálukú wa wò kó tó di pé, pàápàá jùlọ àwọn tó bá wà ní ipò aláṣẹ. Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ wa rèé o. Tọ̀ màá fẹ́ kí ẹ fún àwọn èèyàn ní àmọ̀ràn, pàápàá ibi tẹ́ ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yín lórí pé tí àwọn àsọtẹ́lẹ̀ kan bá jáde sí yín tàbí àwọn ọ̀rọ̀ kan ti jáde, irú eléyìí tó jáde sáwọn òbí ọmọ yẹn, ṣé nǹkan kan téèyàn ṣe é tún wà nínú ayé
Inú mi dùn ó, ṣe rí Ọlọ́run, ọba ńlá ni o. Ọba tí ó máa ń tó bá fi nǹkan hàn yàn, tó dẹ̀ tó máa fi solution sí. Ìgbà táwọn ọlọ́pàá kọ́kọ́ wá gbàm, ọmọ yẹn máa wà ń bẹ̀, wọ́n rí mú. Ẹ̀rí nǹkan tọ́lọ́run, gap tọ́lọ́run fi síbẹ̀ fún ọ̀gbẹ́ni ọ̀yá.
pé solution àkọ́kọ́ Ṣé wàá rò pé tó bá bẹ fẹ̀yìn bẹ́ wọn lé mu?
Ẹ wò ó, lè jẹ́ bẹ́ẹ̀ yẹn ni ó ti yọ kúrò ńbẹ̀. Ẹ ti ọ̀nà ṣé o, àwọn òbí ẹ̀ ń sọ pé ọ̀gbẹ́ni, ó jẹ́ tètè mẹ́sẹ̀ sáré. Àwọn èèyàn ń sọ náà pé ó jẹ́ tètè mẹ́sẹ̀.
Ó sọ pé rárá.
Rárá, ó nù nígbà tí ò ṣe nǹkan yẹn bẹ́ẹ̀, Ọlọ́run fúnra rẹ̀ ó máa ń fi àwọn gap kan sílẹ̀. Àwa kan wò wípé ó ṣe máa sá lọ, tó bá sá lọ, ṣé kò tún jẹ́ ọ̀daràn ni? Rárá o. Bó bá lọ lákòókò yẹn, ó lè jẹ́ àsìkò yẹn ni Ọlọ́run á fi jẹ́ kí wọ́n rí òtítọ́, tí wọ́n á fi mọ̀ pé kò sí kò àjẹpẹ́ ní táwọn wá kò tiẹ̀ sí ń bẹ̀. Ọlọ́run ò ní jẹ́ ká jọ ni wọ́n wá.
Àmín.
So irú yẹn ní ìsìn tí wọ́n bá ṣe, tí ó bá jẹ́ pé nígbà tí ìkìlọ̀ yẹn ti wá bẹ́ẹ̀, ìdí nìyẹn tó jẹ́ pé tẹ́ ẹ bá gbé ifá ṣanlẹ̀, tí wọ́n bá sọ nǹkan kan, wọ́n á ní ṣó lẹ́bọ àbò létùtù. Ẹbọ àti ètùtù yẹn, òun náà ni ìtúsílẹ̀ fún ìdè yẹn. So ìtúsílẹ̀ fún ìdè yẹn lọ́lọ́run sáré gbé wá ní àkókò yẹn. Nígbà wọn kọ́kọ́ wá yẹn, wọ́n rí mú. Ẹ jẹ́ ká tún wá lọ ní ibòmí again, nítorí Ọlọ́run ọba kì í ṣọba àkà. Kí ló ṣe jẹ́ tó jẹ́ pé láti ọdún 14 wọn ò rí i pa? Ṣe rí i pé Ọlọ́run ọba sì ń ṣiṣẹ́ náà? Tó bá jẹ́ pé wọ́n gbé débẹ̀, kò ju ọdún 2 lọ ni wọ́n ti pe orúkọ ẹ̀ máwọn tí wọ́n lọ yẹgi fún kọ́, ṣebí yóò ti lọ náà ni. Ọlọ́run ò tún wá ṣe bẹ́ẹ̀, ó sì tún dáàbò ẹ̀ bò. Inú ibẹ̀ yẹn náà ló tún wá wà, ló tún enroll sí yunifásitì, ló tún kàwé, ó tún fi gboyè ńbẹ̀ náà gẹ́gẹ́ bí medical doctor. Ẹ̀yin ẹ̀ tún wò rè nínú ọgbà ẹ̀wọ̀n ẹni wọ́n ti dájọ́ kú fún o. Nítorí kí ni Ọlọ́run fi ààyè gbogbo wọ̀nyẹn lẹ̀ pé o escape lákọ̀ọ́kọ́? Bóyá Ọlọ́run tún fi dán wò mẹ́rin náà ní pé o escape, má worry, màá tún dáàbò mi bò ẹ́. Èmi ṣe bí mi ní Ọlọ́run, ṣe bí mi ní alágbára tó ju alágbára lọ. Adájọ́ tó dájọ́, èdì tí wọ́n fi dì í tó fi dá nígbà náà, Ọlọ́run wá ń sọ wípé má worry o, èmi Ọlọ́run mo ní agbára ju gbogbo ẹ̀yin tẹ́ pé ara yín ní alágbára lọ o. Ọlọ́run tún dáàbò ẹ̀ bò. Nígbà Ọlọ́run tún máa ṣe é tán, ọmọ yẹn tún ṣe tán bẹ̀ nísìn. Abẹ́ẹ̀kọ́, ẹnìkan kan déédéé tún pé àá, báwo lèèyàn ṣe máa wà ní àtọdún 14 tí wọ́n dájọ́ kú fún? Ó yá, ẹ jẹ́ kí n gbé tòye síta. Ó gbé síta, gómìnà tún dá sí. Àbẹ́ẹ̀rí nǹkan bẹ́ẹ̀. Gómìnà tó wá dá sí nsìn, gbogbo àgbáyé ló ti wá ń dá sí báyìí. Ǹjọ́ ọmọ yẹn ò ti ṣe oríire ẹ̀ ná? Ẹ lọ wo tán Yusuf nínú Bíbélì àti nínú Àlùkùránì. Ẹ wo bí ìrìn àjò ẹ ṣe rí. Joseph náà ń pè ní Ẹ wo ìrìn àjò ẹ, ẹ wo bó ṣe rí.
Òun náà ni.
Ṣé bóun náà lọ ẹ̀wọ̀n?
Bẹ́ẹ̀ni.
Lórí nǹkan tí ò ṣe. Ṣé ẹ mọ̀ pé lórí nǹkan tọ́mọ yìí ò ṣe náà ni wọ́n ní jọ́ tí wọ́n dájọ́ yẹn, bàbá ní ọmọ òun wò òun báyìí pé ah, bàbá òun, tó bá jẹ́ pé òun bá mọ̀ nípa ẹ̀, tóun bá ṣe nǹkan yìí, òun ò ní bọ̀ o, ẹ má retí òun mọ́ òun. Àmọ́ ṣá, tí òun ò bá mọ̀ òun pa ẹ̀, tóun ò bá wọn lọ́wọ́ sí bí wọ́n ṣe lọ jí ẹ̀dìyẹ àti ẹyin, òun padà bọ̀ nílé. Ẹ ní ìgbẹ́kẹ̀lé pé òun ń bọ̀, ṣé kò ní dé báyìí? Ó máa dé, nítorí ọ̀rọ̀ tó ṣojú ìlú báyìí nísìn kò farasin mọ́. Ọlọ́run dẹ̀ ti jẹ́rìí agbára ẹ̀ lórí ìrìn ìgbésí ilé ayé ẹ̀ báyìí.
Ó dà, àmọ̀ràn wo lẹ lè fáwọn tó ń wò wá?
Àmọ̀ràn tèmi kàn lè fún gbogbo wa ò ju wípé ká máa rántí pé Ọlọ́run ọba òun náà nìkan náà ni ọba. Èmi á sì máa sọ kinní kan pé nǹkan kan máa ń dùn mọ́ mi nínú ilé ayé ni pé àtẹni tí ń rẹ́ èèyàn jẹ, àtẹni tí wọ́n ń rẹ́ jẹ, ẹsẹ̀ mẹ́fà, gbogbo wa la máa kú.
Kí ni kan náà? Ẹsẹ̀ mẹ́fà.
Ìdí nìyẹn.
Ó dà, ẹ ṣeun, olóyè Yunus Olùṣínà, ẹ kí àwọn tó ń wò yín lẹ́ẹ̀kan sí jákèjádò àgbáyé.
Tó a kí gbogbo ojú Tó ń wo Bembeyeke TV, ìfẹ́ tí ẹ ní sí Bembeyeke TV jákèjádò gbogbo àgbáńlá ayé, Ọlọ́run Elédùmarè á nífẹ̀ẹ́ yín jù bẹ́ẹ̀ lọ o.
Àmín, àmín.
Aburú ó kéré ó tóbi, gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, kò ní sọlẹ̀ sọ̀dẹ̀ nìkan kan wà o.
Àmín.
Lágbára lọ́wọ́ Ẹlẹ́dàá. Orúkọ mi, Olóyè Odùṣínà Yunus Ìdòwú, tí mo jẹ́ amúlùdùn gbogbo ìlú Lábàwá ní Ìtòkò Tuntun l'Abẹ́òkúta.
Barrister, mo kí yín, Barrister Sanyaolu.
Yes, sir.
Ẹ kí àwọn tó ń wò yín.
A kí gbogbo ojú tí ó ń wò wá ní ilé, lájò àti níbikíbi tẹ́ ẹ ti ń wò wá.
Ẹ ṣeun. Lórí fídíò kan tó ti wà káàkiri báyìí tí gbogbo ayé ti ń wò, kì í tún ṣe ìròyìn mọ́, kì í ṣe ìròyìn mọ́, torí lórí orí ètò Bíọ́lá Báyọ̀ àti Bíọ́lá, oníròyìn yẹn ti jẹ jáde tí àwọn òbí ọmọ yẹn ti sọ̀rọ̀ lórí pé èèyàn jí, wọ́n fẹ̀sùn pé èèyàn jí adìyẹ àti ẹyin, wọ́n fi kàn án láti bẹ̀. Ìgbà tí wọ́n máa ṣèdájọ́, wọ́n ní kán lọ yẹgi fún ni. Ṣùgbọ́n lórí eléyìí, mo fẹ́ béèrè, lábẹ́ òfin orílẹ̀-èdè yìí, béèyàn bá jí adìyẹ àti bíá ẹyin tí wọ́n sọ yẹn, irú ìgbéléwọ̀n òṣùwọ̀n wo ni ìjìyà tó wà fún?
A kí wa lẹ́ẹ̀kan sí. Tí ẹ jẹ́ n bẹ̀rẹ̀ láti bí wípé ìròyìn èmi náà kà, ọ̀dọ́ mi rí judgement yẹn. Ṣé ẹ mọ̀, gẹ́gẹ́ bí akọ́ṣẹ́mọṣẹ́ amòfin, ó níwọ̀nba téèyàn máa sọ lé lórí, nítorí wípé èèyàn ò rí judgement yẹn, ò dẹ̀ mọ ohun tó transpire, tó ṣẹlẹ̀ nínú ìgbẹ́jọ́ yẹn tó fi já sí pé wọ́n dájọ́. Ṣùgbọ́n alákọ̀ọ́kọ́ ni wípé criminal code tá à ń lò ní South West níbí báyìí, lápá ọ̀dọ̀ tí wọ́n ń bí, tí gbogbo state dẹ̀ ti domesticate ẹ̀. Nígbà pé ní domestication ni pé gbogbo state ló ti ní òfin tó lọ níbàámu pẹ̀lú criminal code. Ibẹ̀ ni wọ́n ti sọ àwọn ìwà ọ̀daràn àti ìjìyà tó wà fún ìwà ọ̀daràn. Criminal code, fàpẹẹrẹ, tá a bá lọ wo bí section 390 tí mi bá ṣe tó bá ṣì wà memory mi dáadáa, òun ló sọ̀rọ̀ nípa ìwà ọ̀daràn kéèyàn jalè. So kéèyàn jalè ó póríṣiríṣi, ó dẹ̀ ó jẹ́ oníranran tó pín sí ẹ̀ka tó pọ̀. Lára ẹ̀ka tó pín sí òun náà ni wípé olè téèyàn jà tó já sí wípé ó kàn jà ni, kò mú ìwà ìpalára dání.
Níṣẹ́ pé ó gbébọn dání, ó gúnyàn pa, Ó ṣèyàn léṣe.
Kò mú ìwà ìpalára dání. Bẹ́ẹ̀ ni. So tá à ń pè ní robbery, tá à ń pè ní robbery. So robbery, offence robbery kò kí ń ṣe pé èèyàn gbébọn nìkan. Kódà ẹni tó mú bí igi pé mú kinní yẹn wá, mú kinní yẹn wá, tó bá mú wá máa fọ́ mọ́ ẹ lórí ni. Ó ti mú robbery dání. Tó bá ti téèyàn bá ti mú dání, tó ṣiṣẹ́ yẹn, tó bá mú dání, tó yẹ pé ohun tó lè ṣèyàn léṣe ni, tàbí tó lè fa ìpayà, ìpayínkeke sí ọkàn ẹni tí ó fẹ́ gba nǹkan lọ́wọ́ ẹ̀, robbery ni.
Robbery ni.
Kò dìgbà tó bá ṣe nǹkan yẹn gan, kò dìgbà tó bá mú bí kí ni wọ́n ń pè é, tó bá mú bí igi àbí tó lè ṣe Kò dìgbà tó bá mú, so kò dìgbà tó bá fi nu ẹni yẹn.
tàbí nǹkan tó lè ṣe jàǹbá fún yàn.
Ìwọ̀nba wípé ó kàn tiẹ̀ dáyà já bí ìgò ló mú pé mú kíní yẹn wá máa gún ẹni, mú fóònù yẹn wá máa gún ẹni, ó ti di robbery. So kí n lè lọ mọ́ ohun tẹ́ ìbéèrè tẹ́ ń béèrè yìí, ohun tó ṣẹlẹ̀ yẹn àmọ́.
Bóyá ó nírú nǹkan bẹ́ẹ̀ nínú.
Torí ìjìyà ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ìjìyà ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Robbery sí capital punishment ni, capital offence ni.
Ìgbà tó bá yẹ pé ó nírú nǹkan bẹ́ẹ̀ nínú, ohun tí ìdájọ́ sọ ni pé.
Bẹ́ẹ̀ ni, wọ́n lè bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ni pé wọ́n lè yẹgi fún ẹni bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, that's the punishment nísìnyí tí àwọn òfin wa náà dẹ̀ ti ń trend, tó ti ń tread towards that part. Ní pé robbery o, kí wọ́n maximum punishment náà ni pé kí wọ́n yẹgi fún. Ṣe ìgbàlá yìí yẹn yé dáadáa? So àmọ́ ohun tó ṣẹlẹ̀ ń bẹ̀ nínú.
Ṣùgbọ́n èyí gbìyànjú láti ṣàlàyé ká lè ní òye tó kún.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, pé tọ́ bá kàn ní èèyàn jalè, èèyàn jalè, wọ́n wá dájọ́ ikú fún, wọ́n wá dájọ́ ikú fún.
Ó ṣe wá jẹ́ pé ó jalè ló ṣe dá irú ẹni tọ́nú gbẹ̀dì yẹn ṣe, àmọ́ tó ṣẹlẹ̀, bóyá ìbọn ló mú dání, bóyá àdá ló mú dání.
Bó tiẹ̀ jẹ́ pé àwọn òbí ẹ̀ sọ tiwọn, wọ́n ṣàlàyé tiwọn, ṣùgbọ́n
Èyí tó bá dùn nínú story làwọn èèyàn máa ń sọ. Àwọn òbí ẹ̀ ńgbà tó lọ jalè, ṣé wọ́n wà ńbẹ̀? Wọ́n sí ńbẹ̀. Wọ́n sí ńbẹ̀. Kò dẹ̀ sẹ́ni ó kéré nínú ẹni tó máa sọ bọ́rọ̀ ṣe jẹ́. Kódà kọ́rọ̀ tó fẹ́ sọ yẹn against ẹ̀, ó kéré.
Gẹ́gẹ́ bí n ta tún wá gbọ́, wọ́n tiẹ̀ ń sọ pé IPO àbí nǹkan pé ó ní kò ń ò sí ńbẹ̀. Wípé nígbà tó délé ẹjọ́ gan sọ pé kò ń ò sí lára wọn.
IPO lè má sí ńbẹ̀. Lọ́pọ̀lọpọ̀ ìgbà IPO case ò kì í sí ńbẹ̀.
Ó sọ nílé ẹjọ́ nígbà tó wà mẹ́rin pé àwọn ni bí agbèfọ́ba.
Bẹ́ẹ̀ ni, IPO, tí IPO bá sí ńbẹ̀, kò túmọ̀ sí wípé ẹjọ́ bàjẹ́.
Kì í ṣe pé nílé ẹjọ́ ni mò ń sọ o, pé IPO wà níbẹ̀ nílé ẹjọ́. Ìgbà tí wọ́n ń béèrè pé látọ̀dọ̀ tiẹ̀ ṣe pé gẹ́gẹ́ bí IPO tó ṣèwádìí pé wọ́n ló ní ọmọ yẹn o kò sí níbẹ̀, kò sí nínú wọn, pé nínú gbogbo àwọn bíi mẹ́sàn-án àbí méje tí wọ́n ní wọ́n kó, pé òun kò sí lára wọn, ṣùgbọ́n wọ́n ní wọ́n la gbogbo wọn mọ́ ká lọ yẹgi fún wọn.
Á ní ohun tí IPO rí tó fi sọ pé kò sí lára wọn. Àwọn tí wọ́n dẹ̀, torí mo mọ̀ wípé IPO nìkan kọ́ ló máa sọ̀rọ̀ nílé ẹjọ́, nǹkan ló á tún láwọn ẹlẹ́rìí tí wọ́n máa sọ̀rọ̀.
Á tún láwọn ẹlẹ́rìí oríṣiríṣi míì.
Ṣé ẹ dẹ̀ má gbàgbé wípé IPO kì í sí ńbẹ̀ nígbà tí nǹkan bá ṣẹlẹ̀. IPO kì í sí níbi tíṣẹ̀lẹ̀ bá ṣẹlẹ̀ o. Nǹkan bá sọ fún àtiwádìí ẹ̀ Àtiwádìí ẹ̀ ló máa sọ.
Lòun náà ṣiṣẹ́ lé lórí.
So àwọn tí ọ̀rọ̀ ṣẹlẹ̀ tí wọ́n jí nǹkan wọn gbé, àmọ́ irú evidence tí wọ́n give, irú ẹ̀rí tí wọ́n sọ.
Ọ̀dọ̀ ohun tí àwa wá tàn náà wádìí ni pé láti mọ ohun tófin gangan sọ, òfin gangan ni ẹ sì ti ṣàlàyé bó ṣe jẹ́.
So Òfin pé kíyàn jalè, ó pín sí méjì: ṣó rob ni, ṣó digunjalè ni?
ẹ ṣé.
Ká lè digunjalè, kò dìgbà tá a bá gbébọn, gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé síwájú. Àti pé òfin pé ṣó kàn jalè láì gbébọn, láì mú ìwà jàǹdùkú dání. So ìjìyà ọ̀tọ̀ọ̀tọ̀ ló wà fún méjèèjì. Ìjìyà ọ̀tọ̀ọ̀tọ̀ ló wà fún méjèèjì.
Tọ́, ẹ ṣé. Ẹ ṣé, Barrister Aliu Sanyaolu, ẹ kí àwọn tó wò yín.
A kí gbogbo ojú tó ń wò wá àti tí tó ń gbọ́ wá pé ẹ kúrọ̀lẹ́.
Ẹ ṣeun.
A kú àsìkò yìí.
Ẹ ṣeun o.
Yes sir.
Ó dìgbà kan náà.
Yes sir.
Ṣetán láti mú àfojúsùn ọlọ́jọ́ pípẹ́ rẹ ṣẹ. Bí ọ̀wọ́n gógó àti àìtó oúnjẹ ṣe ń bá àwọn èèyàn fínra. Ṣiṣẹ́ àgbẹ̀. Kódà bó o jálákọ̀wé tàbí ń gbé lókè òkun. Isnad Homes and Properties ṣàgbékalẹ̀ Flourish Estate, Ìkànnà Balógun, tí kò jìnnà sí Gateway Polytechnic, Ṣàpàdé. 15 minute drive ni. Isnad ṣètò àǹfààní aláìlẹ́gbẹ́ fún 20 ènìyàn tó bá kọ́kọ́ sanwó lẹ́ tiwọn. Ló bá gba 10 kg kóró àgbàdo fún éka kan lọ́fẹ̀ẹ́, tàbí 20 bundles igi ẹ̀gẹ́ fún éka kan lọ́fẹ̀ẹ́, tàbí 500 igi ọ̀gẹ̀dẹ̀ tí o máa gbìn fún éka kan lọ́fẹ̀ẹ́. Ní èyí tó o bá fẹ́ nínú ẹ̀. Ẹ má gbàgbé pé àǹfààní yìí wà fún 20 ènìyàn tó bá kọ́kọ́ sanwó lẹ̀. ₦3 million ní éka kan. Ilẹ̀ oko Isnad Homes and Properties tún wà ní Ìtorí, Ọbáfẹ́ àti Orílẹ̀ Òkò. Bí o bá fẹ́ dáko tí kò sì sí ààyè fún ọ láti mójútó, ìlànà àti àsọyé wà tó sì máa rówó látòrí ilẹ̀ tó o bá rà. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ pè 08104441104 tàbí 09129859600. Gbé ìgbésẹ̀ lónìí kí àsìkò òjò tó ń bọ̀ yìí má fò ọ́ ru.
Iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa, ẹni òṣìṣẹ́ á máa jalè.
Ẹ máa bá wa wo Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV. Tẹ́ bá dẹ̀ ti wò tán, ẹ máa bá wa share ẹ̀. Ó kún fún ọgbọ́n, ó kún fún ìmọ̀, ó kún fún òye, ó dẹ̀ tún kún fún àṣà àti ìṣe, pàápàá tilẹ̀ Yorùbá.